Wọ́n ti wà ń bẹ̀ more than 15 years tán ti ń live life wọn, tán ti establish system wọn.
Nínú igbó.
Bẹ́ẹ̀ ni, nínú igbó yẹn. Láti bí 15 years ago tán ti wà, wọ́n ń yà sí Yorùbá. So this thing has been a recurring issue for a very long time. It has been there for a very long time, tí wọ́n sì mọ̀, tíjọba ìjọba àwọn tán wà ń bẹ̀ tẹ́lẹ̀ sì mọ̀.
Ọ̀kan lára àwọn olùkọ́ tí wọ́n ní wọ́n ṣekú pa sí ilé ẹ̀kọ́ nígbà tí àwọn tí wọ́n jẹ́ karambání ẹ̀dá agbésùnmọ̀mí afẹ̀míṣòfò tí wọ́n wá ṣe àkọlù sí ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n wà yẹn. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó bani nínú jẹ́ gan-an ni, nítorí wípé kò yẹ kírú ẹ̀mí aláìṣẹ̀ báyìí ó máa bọ́. Ṣùgbọ́n nígbà tí ó bá ti di wípé ìjọba wọn ò tí ì ṣe ń tó tó, tó sì tún tọ́, tó sì tún yẹ tó, tí ó lè dáàbò bo ẹ̀mí àwọn èèyàn yìí gan, òní máa sábà fà á. Ìdí tí mo fi park bí eléyìí láti sáré sọ̀rọ̀ kan lórí ẹ̀, ó ní wípé irú ikú táwọn èèyàn wọ̀nyí kú kò ń ṣe ń tó dáa tó sì yẹni rárá. Kò wá mọ síbẹ̀ nìkan, ọ̀rọ̀ nípa ohun ìjà ogun kan tí wọ́n rí lọ́wọ́ ọ̀kan lára àwọn ikọ̀ afẹ̀míṣòfò eléyìí tí ìlú mọ̀ọ́ká, tó jẹ́ pé wọ́n rí ohun ìjà olóró eléyìí tí ò tiẹ̀ fẹ́ẹ̀ sí lọ́wọ́ àwọn ọmọ ogun Nàìjíríà. Màá farabalẹ̀ jẹ́ kí ẹ gbọ́, màá farabalẹ̀ jẹ́ kí ẹ gbọ́ fídíò yẹn nínú fídíò yìí. Ṣùgbọ́n mo kọ́ fẹ́ ṣàlàyé nǹkan kankan. Yellow King àbí kí náà ń porúkọ Yellow náà ń porúkọ agbésùnmọ̀mí yẹn, ó gbé ohun ìjà olóró kan eléyìí tó ṣàfihàn rẹ̀. Wọ́n ń pe orúkọ ìjà náà, ohun ìjà olóró yẹn ní anti-aircraft machine gun. Wọ́n pè ní QJC 88 anti-aircraft machine gun, QJC 88 anti-aircraft machine gun. Ó lẹ̀ ń wò, ó lẹ̀ ń wò yẹn. Ìbọn burúkú ni. Kódà kì í ṣe ọ̀rọ̀ eléyìí táwọn sójà míì ń gbé dání o. Táwọn kẹ́ ẹ wá máa wo ìwádìí lórí ẹ̀ ṣe àfihàn wípé wọn èyí déédéé tà fún èèyàn kan, pé èèyàn kan lóun lówó, òun lówó, òun rẹpẹtẹ gánú ayé, ó wá lọ sọ pé òun fẹ́ rarú ẹ̀, wọ́n ní tà fún. Ìgbìmọ̀ tí túmọ̀ sí organization tó wà legal ló lè rà, tó túmọ̀ sí pé àwọn bíi orílẹ̀-èdè ló lágbára láti rà á, kì í kàn ṣe èèyàn kan sá lásán. So ìbéèrè táwa bíra wa ní ìsìn ni wípé báwo ni irú ìbọn burúkú yìí ṣe wà lọ́wọ́ àwọn ará bí? Torí kò sí bó ṣe wà lọ́wọ́ wọn yẹn, kò sí bí wọn ò ṣe ní lè lọ máa lò ó láti fi gbógun ti àwọn èèyàn lù. Ó kì í gbà tí wọ́n bá kó àwọn èèyàn ẹ wúrú tọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ti àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí àti olùkọ́ wọn. Ó bà wá nínú jẹ́, kò sẹ́ni tí ò mọ̀ wípé kíní yìí kò dùn mọ́ èèyàn nínú rárá. Now ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò ìyẹn bí mo ṣe ń bá yín ṣàlàyé ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ mọ̀ pé tí ń rí náà nípa ìbọn yẹn tẹ́ ń wò lọ́wọ́ ẹ̀ yẹn, ẹ yellow pinkin àbí kí náà ń porúkọ ẹ̀ náà ń pè náà ń porúkọ ẹ̀ afẹ̀míṣòfò yẹn. Ẹ wo orúkọ tó ń pè yellow, ta ló rà fún ní ìbéèrè. Tẹ́ ẹ bá sì gbàgbé, Gumi sọ àwọn ọ̀rọ̀ kan, Gumi sọ àwọn ọ̀rọ̀ kan wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí tẹ̀ ń wò yìí, ìjọba mọ̀ wọ́n pẹ̀lú orúkọ wọn àti ibi táwọn gangan ń dúró sí tán wà, agbègbè kọ̀ọ̀kan wọn, wọ́n níjọba mọ̀. Ṣé a fẹ́ sọ pé Gumi ń parọ́? Tó bá jẹ́ pé kò parọ́, kí ló dé tíjọba ò lọ bẹ̀ lọ yanjú àwọn aráabí? Gbogbo wa la mọ̀ wípé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò ya adìẹ. Tó bá ya adìẹ, kò lè yẹni tí ń fà á. Tá a bá sọ pé àfogún ọdún pilẹ̀ṣẹ̀ wèrè, ẹ dákun, ọjọ́ wo gan yóò jàjà? Eléyìí kù díẹ̀ káàtó o, torí wípé bí ìjọba ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, kò ní í dáa. Tásìkò yẹn gan bá tó di pé wọ́n wọlé tán yányán, wọ́n tiẹ̀ ti wọlé already, but wọ́n bá tún wá lọ tó ń wọlé tán pin yányán, wọ́n gbàjọba náà lọ́wọ́ ìjọba nu tíjọba ò bá mọ̀. Torí ẹ̀ la ṣe ń sọ, ẹ farabalẹ̀ kẹ́ wo àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ká rò ó wò gbogbo eléyìí tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá títí di àsìkò yìí. Wọ́n ń ṣekú pààyàn, wọ́n ń hùwà burúkú, wọ́n ń gbé àwọn nínú ìrora àti nínú àìdùnnú, ìyẹn ni pé inú ìkorò ni wọ́n wà pẹ̀lú Ohun tó ṣẹlẹ̀ sí wọn, ẹni ire wọn ló lọ yìí o. Èèyàn wọn, olólùfẹ́ wọn mà ní. Ìjọba ẹ̀ sì gbé ìgbésẹ̀ tó tó. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ilé ẹ̀kọ́ tún sì ń lọ, ó ń tẹ̀síwájú. Kò pẹ́ la tún gbọ́ pé wọ́n gbọ́ pé kinní kan ní school kan, àwọn ọmọ ya wálé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan ò fẹ́ lọ sí school mọ́. So gbogbo eléyìí kù díẹ̀ káàtó. Ẹ jọ̀ọ́, ìjọba kán tètè ṣe tó tọ́ àti tó yẹ. Mo sọ yìí, mo dúró ná. Èrò yín pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń wò nínú fídíò yìí, ẹ já mọ́. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Wọn ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ o, wọ́n ti wà ń bẹ̀ more than 15 years tán ti ń live life wọn, tán ti establish system wọn.
Nínú igbó.
Bẹ́ẹ̀ ni, nínú igbó yẹn. Igbó tá a ti ń sọ pé kàn ṣe igbó pé mo wọ̀ mo jáde, igbó tó ṣe pé láti point kan sí point kejì, ẹ lè fọ̀kadà rìnrìn 3 hours kẹ́ tó dé point kejì. Láti point kejì sí point kẹta, ẹ lè lo 2 hours pẹ̀lú ọ̀kadà.
Ẹ̀yin igbó yìí, ẹ débẹ̀ tí yín ni? Ṣé ẹ wọ gbọ́n bẹ́ẹ̀ ni?
Ṣebí mi ni chief security officer.
Sẹ́yìn wọ gbọ́n bẹ́ẹ̀ àbí?
Ṣebí bílẹ̀ sì lèmi.
Sẹ́yìn wọ bẹ̀?
Ṣebí bílẹ̀ ni mí.
Àwọn kan nìkan tẹ́ ń sọ yìí, ọ̀nà Fẹ́mi Yusuf, wọ́n sọ pé bóyá ẹ fẹ́ máa fi ẹnu pọ́n àṣírí yín.
No, ọ̀rọ̀ yẹn kọ́.
Ó yẹ kí n máa bí wípé ṣé igbó yìí, ṣé ẹ wọ bẹ̀rẹ̀ sí mọ̀ pé igbó yìí ó jìn tó báyìí?
Ọ̀rọ̀ mo fẹ́ fẹnu pọ́n kọ́. Sàbúrì ni, kò í ṣe sàbú gbọ́. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ confirm tá à ń sọ, kó ká lọ, kó náà ká lọ wọbẹ̀. Eléyìí sọ̀rọ̀ kìnnì ṣe báwọn èèyàn ní ń gbé bẹ̀, àwọn èèyàn ló ń gbé ti ilé, àwọn èèyàn ń dáko ń bẹ̀, àwọn èèyàn ń ṣiṣẹ́ ń bẹ̀.
Nínú àwọn igbó yìí.
Kí n tó da alága, mo ti débẹ̀ rí. So kí ni, what are you now saying? So nísìnyí, àwọn tó ń gégi wà ń bẹ̀, àwọn tó ń dáko wà ń bẹ̀, a sì mọ̀ pọ́n ti wà ń bẹ̀ tipẹ́. Sáà wá ní mọ̀tà ara wa ni mi gbé mi wá tọ́ ńlẹ̀ yìí. Ọmọ ìfẹ́ ló dùn tó tọ́ sí ni mí, tí ó ṣe pé ilé pọ́nbélé ni mí, kò sí kọ̀rọ̀ kọ́ńdù ìfẹ́ lódùn tí mi mọ̀. So tí n bá ń sọ̀rọ̀, mo mọ tí mo sọ.
Wọ́n sì lé wọn kún bẹ́ẹ̀.
Now, ọ̀rọ̀ lé wọn kúrò ńbẹ̀ kọ́ ni tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ni pé láti bí 15 years ago tán ti wà, wọ́n ń yà sí Yorùbá.
Àwọn wo ni?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹbí wọn tán ṣe, àwọn tán ṣe ẹbí tá à ń sọ yìí, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Wọ́n ẹ̀dá sára ìlú, wọ́n ẹ̀dá sí Yorùbá. Àwọn ara wọn náà ni wọ́n ń bára wọn fà á, àwọn ara wọn ni wọ́n attack, àwọn ara wọn náà ń gba mọ́lú wọn, àwọn ara wọn ní. So àwọn náà ti ń rún mọ́ra tipẹ́. So ọmọ pé gbogbo àwọn tá a jọ ń gbé yìí náà kọ́ la lẹ́ni sí aburú. Àwọn kan wà tó ṣe pé àjọ ṣe kékeré, àjọ dàgbà, tán ti wà ń bẹ̀ for years ni, tá a sì mọ̀ wọ́n, tán ti dára wa. Àwọn yìí náà ń lé kiri. Tó bá rántí, nígbà tó di bí tí mo wọlé tó pọ̀sẹ̀ kan náà pa ọkùnrin kan nílùú wa tó ń jẹ́ Jagun. Jagun yìí, ikú rẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé àsáwọn tó ń ṣiṣẹ́ fún gangan nìyẹn. Òun ló ń defend gbogbo àwọn Fúlàní.
Wọ́n dáàbò bò wọ́n.
Bẹ́ẹ̀ ni, ikú wọn ló kù. Ikú torí tó bá ti gbọ́ pé wọ́n ń dààmú ẹnìkan bí kan, ó ti kó sí mọ́tò, ó ti lọ. Ara pípẹ́ náà pé náà ṣe pé náà ṣe pa á náà ṣe tán jáde lọ pa pé wọ́n àtàkì àwọn Fúlàní kan níbì kan, lòun wá lọ gègùndẹ̀ wọ́n bí tán gbà kọjá. So this thing has been a recurring issue for a very long time. It has been there for a very long time, tí wọ́n sì mọ̀, tíjọba ìjọba àwọn tán wà ń bẹ̀ tẹ́lẹ̀ sì mọ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá Bíjì. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan jẹ́ Àṣà, Èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music. Kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.